Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kò lè dáa. Báwo lè fẹ́ dá? Wọ́n fẹ́ lo magic ni. Ẹ gbàgbé ẹ̀, kò lè dáa. Kò kì í ṣèpè. Nàìjíríà ò lè dáa. Kò sẹ́ni tó lè ṣe tó lè tún ṣe kò lè dáa àfi tí wọ́n bá pín gbó ló ti fẹ́ dáa. Kí bàbá Adébóyè ṣe, kò lè dáa. Ṣé bàbá Adébóyè ló fẹ́ jẹ gómìnà ni? Ló fẹ́ jẹ senator? Ó ló fẹ́ jẹ president? Ó ló fẹ́ jẹ wẹ̀? Kò lè dáa àfi tí wọ́n bá pín. Ìyà yẹn náà ló máa jẹ wọ́n lọ. Ìyà yẹn ló máa jẹ wọ́n lọ. Mò ń káàkiri gbogbo àgbáyé, mò ń jayé mi, mò ń enjoy. Ẹ wá rò pé Nàìjíríà ò lè dáa. Tẹ́ ẹ bá ti support olóyè Sunday Igboho, kò lè dáa. Àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Èyí tẹ́ wà Nàìjíríà yẹn o, tẹ́ bá wẹ̀ kó fẹ́ dáa, tẹ́ ẹ bá ti support máa yẹn, kò lè dáa. Wọ́n dẹ̀ máa pa àwọn senator yẹn, gbogbo wọn kàn máa pa wọn kọ̀ọ̀kan. Gbogbo senator, rep ilẹ̀ Yorùbá tí wọ́n bá ti ń padà, kàn máa pa wọ́n. Wọ́n á mọ̀ pé àwọn gan ogun ti dé. Wrong náà kọ́ tí wọ́n lé. Èmi gan tí mo jọ́mọ Nàìjíríà tí mò ń gbé Amẹ́ríkà, wọ́n lè ṣerú yẹn fún mi ní Amẹ́ríkà bí tó spring ẹ̀ wá. Ṣé ìlú nìyẹn ni? Zoo lẹ́ ń gbé, zoo, zoo lẹ́ ń gbé. Wá wò lù wá wáyé bá a ṣe ń jayé. Mo ra mọ́tò millions. Mi ò kí ń ṣẹgbẹ́ tó ní 200 million Nàìjíríà. Ẹni tó ní, mi kì í ṣẹgbẹ́. Ẹni tó ní half a billion, mi ò kí ń ṣẹgbẹ́, because mo ń gbé ìlú tó dáa, mo ń ṣiṣẹ́ tó dáa, mo ń lo life tó dáa, ọmọ mi ń lo life tó dáa. Gbà mí mi ní jẹun àárọ̀, ebi ò ní pa mí nìyà. Gbà tó yẹ pé owó wà lákàntì mi tí mo ní gbogbo nǹkan tó lọ ń kẹ́ mi, mo kàn gbàdúrà kọ́ lọ fún mi lẹ́mìí gígùn. Ó ti tọ́, kò sí nǹkan tí mo tún wà mọ́. Gbogbo nǹkan tí mo fẹ́ lọ́lọ́run ti ṣe fún mi. Nàìjíríà ò lè dá tẹ́ ẹ̀ bá gbọ́. Mi ò ṣe eléyìí, kò lè dá fún nǹkan tí mo wò mọ́jú tí mi lè sùn mọ́jú. Kò lè dá, ẹ gbàgbé ẹ̀, kò lè dá. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ti wọ one chance, bàbá ńlá one chance lẹ́wọ̀. Kẹ́ ẹ bá mi ṣe ètò yìí. Ẹ ti wọ one chance lọ́dọ̀ Buhari, ẹ ti wọ one chance. Màlàmí náà ó ń fi Haúsá sọ̀rọ̀. Kí ló ń sọ yẹn? Ẹni tí ò yẹ kí wọ́n fi ṣe, ẹni tí ò qualify, kò qualify fún attorney general, wọ́n fi ṣe. Haúsá mélòó, ìwé mélòó ló kó kà? Kó lọ kàwé ní Egypt, ó ti tán. Ẹ ti wọ one chance o, one chance burúkú lẹ́wọ̀. Ẹ gbàgbé ẹ, one chance, one chance burúkú lẹ ti wọ̀. Tinubu ò lè ṣe láíláí láíláí, gbàgbé ẹ. Tinubu kọ́, Sanubu ni. Ẹ̀yin tẹ́ ti wọ one chance, tẹ́ ẹ mọ̀ ẹ́, tí wọn bá ti máa pa àwọn leader alẹ́ Yorùbá yẹn, wọ́n á kígbe síta. That's the only thing, cause àwọn tí yín gangan ní kẹ́ ẹ máa pa láti sìn lọ. Tí wọ́n bá ń gbé pé ń pa wọn, ẹ̀ lọ assassin wọn nínú ilé, ẹ̀ lọ pa wọn mọ́nú ilé, orí wọn á pé, wọ́n á kúrò National Assembly, wọ́n á shut National Assembly down. Wọ́n mú ọmọ Ìgbò, wọ́n ń bọ́ ọmọ Yorùbá, wọ́n mọ ọmọ Haúsá. Kí ló dé? Wọ́n ń gbàyàn lójú, wọ́n dẹ̀ tún fi hàn ìgbé àgbá ojú ẹ̀. Kí ló fẹ́ ṣe? Mí gbọ́rú ẹ̀. Ẹ ti wọ one chance, one chance burúkú lẹ́wọ̀. Ẹ wá wò bí Amẹ́ríkà ṣe rí, ẹ wá wò bí Amẹ́ríkà ṣe rí, ẹ lọ wò bí London ṣe rí, ẹ lọ wò bí Germany ṣe rí. Ẹ̀yin tẹ́ ẹ travel, tẹ́ ẹ mọ nǹkan tí àwọn tó wà, ẹ mọ gbádùn tí ẹ tó wà lóyìn, ẹ tó wà lóyìnbó, ẹ mọ gbádùn tó ń gbà. Ẹ ti wọ one chance. Ẹ̀rìn tó ní half a billion naira máa fi rẹ̀ wé mi tí gbogbo àwọn ọmọ mi ní future tó dáa. Wọ́n á kàwé, wọn ò ní ìdàtí ríyàn kó tó bẹ́ẹ̀ kó tó ríṣẹ́. Wọ́n á kàwé, kò sí. Mi ò ní jẹun látàárọ̀ báyìí, ọkàn mi á balẹ̀. Ìrọ̀lẹ́ màá tó jẹ oúnjẹ àárọ̀. Gbà mí màá ti jẹun ọkàn láàárọ̀ yìí. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Ìlú tí ò ṣe fi proud pé bẹ́ẹ̀ lèèyàn ti wá. Ẹ ti wọ one chance, àti PDP o, àti APC o, ẹ ti wọ one chance, one chance lẹ́wọ̀ yẹn. Torí Tí wọ́n bá mọ̀ o, wọ́n fẹ́ lọ síwájú fún ìlú yẹn o. No going back, no going back. Kò lè dá èpè kọ́. Bàbá Adébóyè ò lè ṣe, tó tún jẹ́ pásítọ̀ nìyẹn o. Kò sẹ́ tó lè ṣe ní gbogbo wọn mọ́. Kò sí, wọ́n ti try gbogbo ẹ̀, kò lè dá mọ́ ni. Kọ́kọ́ gbàgbé yẹn náà, kọ́ gbàgbé yẹn náà. Kọ́ńkálukú ò bá ti lọ, kò lè dá. Wọ́n ti nà nǹkan táwọn leader kan tó ń bí wa, kan tó dẹ̀ bí wa, bí wọ́n dẹ̀ ti bí wa, àwọn nǹkan tí wọ́n ṣe nìyẹn sìn. Kan ti jẹ́ kí Ìgbò máa ló ń gbà yẹn, Yorùbá náà ló help ẹ o. Ẹ ti wá rí, ó wá bọ̀ sórí àwọn ọmọ ń sìn yẹ. Àwọn dẹ̀ wà lọ́rùn, wọ́n ti kú, wọ́n ti dá wàhálà lẹ̀. Ó dẹ̀ bá nǹkan mi ò gbọ́ rí nínú. Báwo ló ṣe fẹ́ jẹ́ bẹ́ẹ̀ nínú Amẹ́ríkà? Ẹ máa fi zoo zoo ní Nàìjíríà, she told zoo ní everybody ti mọ̀. Kí n lọ mọ́mọ́ kan wá Nàìjíríà sí, kí n fẹ́, mi ò lè nà níbí. It doesn't matter pé mo mú wá, ẹ̀wọ̀n ní ìlú tó dáa nìyẹn. Gbà tíyàwó mi òyìnbó mú mi wá, ó abuse mi, mo gbé lọ sí court, wọ́n dájọ́, wọn ni mo jàre. Èmi àtọ̀rìn ìwà nìyẹn o. Wọ́n ní kò yẹ kó lè treat mi báyẹn. Gbà tí mo kó evidence sílẹ̀, Nàìjíríà ti wọ one chance. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ kó kárí. Wọ́n ti wọ one chance, kò lè dáa mọ́. Gbogbo àwọn ìyá tó ń ta, wọ́n ń ta tá Mushin, wọ́n ń ta tá lóje, wọ́n ṣe gbogbo wọn ló yẹ kán máa gbádùn. Ẹ wá wò bí gbogbo wọn ṣe ń gbádùn bí. Ìgbádùn gan ló fẹ́ pa wọ́n l'Amẹ́ríkà. Ìgbádùn ti yí wọn lórí. Ẹ mọ owó tí wọ́n fún wa káàkiri ni. Ẹ mọ owó tí Biden fún wa. Oúnjẹ kàn pọ̀ sí ni. Àwọn èèyàn kàn jẹun, orí wọn kàn fẹ́ yí ni. Ọmọ Nàìjíríà ò rí data lò. Àwọn ọmọ Nàìjíríà ò rí oúnjẹ jẹ, wọn ò rí gbogbo nǹkan. Kí ni wọ́n á fi ń gbádùn ilé ayé? Kò sí. Olówó gan tó wà Nàìjíríà, poverty ń bàjá because olówó níná lé olo generator, ó ń disturb ẹ̀, ó ń disturb ẹ̀. Ó dẹ̀ tó dénú ilé ẹ̀, òkùnkùn ló ṣú débẹ̀. Ó mọ̀ pé wọ́n gan bàbá ìyá ló ń jẹ. Ah, mi ì rí irú ẹ̀ rí, mi ì rí irú ẹ̀ rí. Ṣé bí store ni mo fẹ́ wọ̀ yìí, store ni mo fẹ́ wọ̀ yìí tó dáa, gbogbo nǹkan wọn wọ́n ṣe kó dáa. Wọn lọ mọ àwọn Boko Haram o. Àṣé wọ́n sì ẹ̀ ní gbogbo agbára yẹn. Ọmọ ọlọ́mọ ni wọ́n mú, wọ́n dẹ̀ bà property olóyè Sunday Igboho jẹ́. Tẹ́ ẹ̀ bá ti support ẹ̀, gbogbo yín, ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀ tí ì rí nǹkan kan o. Ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kó shut Nàìjíríà gan down ni. Ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo yín lẹ́ máa jẹ. Kò kí ń ṣèpè, kò yẹ ṣèpè, ẹ máa jẹ́ ni. Bẹ́ẹ̀ gbàdúrà church rọ́lẹ̀ ń lọ, bóyá ọ̀nà ló máa wá gùn ún. Ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyà á jẹ. Ìgbà tẹ́ tí lọ church ṣe ti ń dáwọ́ fáwọn pásítọ̀ yẹn, kí ni wọ́n ṣe fún yín nígbà coronavirus? Ẹ kàn sọ fún mi, kí ni wọ́n ṣe fún yín? Ẹ ti wọ one chance láàrin gbogbo wọn. Yeah, mo believe Ọlọ́run, àmọ́ ń gbàdúrà fọlọ́run. Mi ò ṣe church kankan, mo dẹ̀ live good life. Mi ò díẹ̀. Ẹ máa kówó lọ fún church. Ẹ̀yin tẹ́ ti wọ one chance, gbogbo yín tẹ́ wà Redeem ti wọ one chance àti Winner, ẹ ti wọ one chance ní Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ ṣe máa live life yín nìyẹn. Wọ́n ti mọ̀ kẹ́ mugun ní 419 ní gbogbo àwọn pásítọ̀ yẹn, 419 ni wọ́n, àti bàbá Adébóyè o, àti Winners o, 419 ní gbogbo wọn. Wọn ò lè sọ anything. Wọn làwọn ọ̀fọlọ́n bójú, ọ̀fọlọ́n gbà yín. Òyìnbó kì í sábà lọ church, wọ́n dẹ̀ believe, wọ́n dẹ̀ gbàdúrà, Ọlọ́run dẹ̀ like wọn. Ẹ̀yin tẹ́ ti wọ one chance, tẹ́ ẹ mọ̀, ó gbọ́ bẹ́ẹ̀ bá kú ọgbọ́n ọmọ yẹn tún máa ṣerú Haúsá lọ ni.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.